Ah, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, Ààrẹ Almaroof ó ti dá wàhálà lẹ̀ o. Ààrẹ Almaroof ó ti dá wàhálà lẹ̀. Ẹ gbọ́, ṣé Ọ̀yọ́ ló ní Yorùbá? Ẹ jọ̀ọ́, ìbéèrè ni o. Ṣé Ọ̀yọ́ ṣóun ló ní Yorùbá? Ṣé ẹ mọ̀ pé mo dẹ̀ ń sọ̀rọ̀ yẹn? Mo ní tí wọn ò bá tètè paná ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yá di wàhálà. If care is not take, ọ̀rọ̀ yá dogun. Ṣáwa tá a sọ pé a fẹ́ gba Yorùbá nation náà lélẹ́yìí. Ọ̀rọ̀ tá Almaroof sọ yẹn sìn, ó ti mú kí àwọn ọmọ Yorùbá kan sìn, wọ́n ti sọ pé àwọn ò kí ń ṣe Yorùbá mọ́, Odùduwà làwọn. Ẹ jọ, ṣé wọn ti pínlẹ̀ Yorùbá sí méjì báyìí sìn? Ọba Aláàfin Ọ̀wọ́adé, ṣé kò ní jẹ́ pé látòrí ẹ̀ ni wọ́n ti máa pín Yorùbá sí méjì báyìí sìn? Wọ́n ní Aláàfin Ọ̀wọ́adé ó lọ sí Ìsẹ́yìn, ó lọ ṣe ìnáwó kan bẹ̀, àbó lọ ọ́fíìsì tí wọ́n ń bẹ̀ ni. Wọ́n ní bàbá Ọbásanjọ́, àwọn náà lọ síbi ìnáwó yẹn. Wọ́n ní bàbá Ọbásanjọ́ dẹ̀ ń sọ fún wípé nǹkan tó ń fà lẹ́sẹ̀ apẹ́ òní ká lọ bẹ̀bẹ̀, lọ tọrọ àforíjì. Wọ́n ní steady kí Aláàfin kó lọ tọrọ àforíjì, ọ̀tọ̀ ní nǹkan táláàfin sọ. Ọ̀rọ̀ yẹn ti ń escalate báyìí sìn. Àwọn kan ti ń dúró dúró wípé Ọ̀yọ́, àwọn ìlú tó wà ní under Ọ̀yọ́ ni kí Ọ̀yọ́ máa claim Yorùbá lé lórí. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ka àwọn ìlú yẹn bíi mẹ́fà báyìí. Now, gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ dẹ̀ wá ń bẹ̀, ẹ rí bọ́rọ̀ yìí ṣe ń lọ. Tá a bá tiẹ̀ máa gba Yorùbá nation, ṣebí gbogbo Yorùbá náà ló yẹ kó ní Yorùbá nation? Tá a bá máa gba Odùduwà Republic, ṣebí tá a bá gba Yorùbá nation tán la máa sọ country wa ní Odùduwà Republic? Ọ̀ àgbà ọ̀nà yẹn pé a máa sọ ńgbà yẹn, but a ò tí ì gba Yorùbá nation. Àwọn kan ti ń claim pé ọmọ Odùduwà làwọn, Ọ̀yọ́ ni kó máa claim Yorùbá. So nísìnyí, gbogbo nǹkan tá à ń sọ lẹ́nu yìí sìn kò kí ń ṣe Yorùbá mọ́, Odùduwà là ń sọ. Kò yé èmi mọ́ o. Tí n bá sọ pé ó yé mi, irọ́ ni mo pa o. Kò yé èmi mọ́. Ọlọ́run, ẹ wá gbọ́, ẹ wá fi tara yín gbọ́, kó má lọ bẹ́ẹ̀ kí bóyá ẹnu mi lọ̀rọ̀ yín dùn sí. Ẹ wá fi tara yín gbọ́. Gbogbo ojú tó ń wò mí, ẹjọ́, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, torí Yorùbá lèmi sì kà wá kún báyìí. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ Odùduwà, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nation, ẹ jọ̀ọ́, tẹ́ bá kọ́ bá kọ́ sí fídíò yìí, ẹ jẹ́ ká share ẹ̀. Mò ń sọ kinní yìí, ẹ jẹ́ ká share ẹ̀ kí gbogbo àwa ọmọ Yorùbá, kí gbogbo àwa ọmọ Odùduwà, kí gbogbo àwa ọmọ Yorùbá nation ká lè máa gbáradì lẹ̀. Àìtí ìgbà Yorùbá nation, ẹ wò bá a ti ṣe ń jà àti ń pínra wa báyìí sìn. Ṣáwa tá a fẹ́ gba Yorùbá nation náà lélẹ́yìí? I'm very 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 sorry, I'm very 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 sorry fún àwa Yorùbá. Ẹ wá gbọ́, ẹ bá mi share fídíò yìí fún ọ tó yẹ pé ìgbà àkọ́kọ́ lélẹ́yìí tó come across page yìí. Bá mi subscribe sílẹ̀ ilé Global TV lórí TikTok, follow me, ẹ like. Lórí Facebook, ẹ share, ẹ like, ẹ follow me. Ẹ bá mi ká lọ.
Ìlú àkọ́kọ́, Sábẹ́.
Ìlú tó wà lọ́ndọ̀ Ọ̀yọ́ nìyẹn o.
Akínmọ̀rin, Ìlọ́ra, Pápá, Ìṣẹ́yìn, ìlú tó wà lọ́dà nìyẹn. Ìṣẹ́yìn tó lọ yìí ní àná Tuesday, Ìṣẹ́yìn ọ̀dà rẹ̀ ló wà. Sọtẹ́ bá rí ní àwọn ọbẹ̀ yẹn, àwọn ìlú tó wà lọ́dà rẹ̀ nìyẹn: Sábẹ́, Awẹ́, Akínmọ̀rin, Ìlọ́ra, Pápá. Ṣètúbọ̀: Sábẹ́, Awẹ́, Akínmọ̀rin, Ìlọ́ra, Pápá, Ìṣẹ́yìn, ó jẹ́ mẹ́fà.
Wọ́n ní ìlú tí Ọ̀yọ́ tó wà lọ́ndọ̀ Ọ̀yọ́ nìyẹn.
Ìlú yẹn lọ lánàá.
Àwọn Yorùbá nìyẹn.
Ṣé ti gbọ́?
Yorùbá nìyẹn.
Ṣé ti ń gbọ́? Àwọn Yorùbá nìyẹn.
Gbogbo ọ̀rọ̀ tí Ọbásanjọ́ bá sọ yìí pé kó lọ make apology. Kó gbàgbé gbogbo ṣẹlẹ̀, kó má dá wàhálà lẹ̀.
Ẹ̀wọ̀n nǹkan táwọn lọ́wọ́ fún tuntun dálẹ̀.
Ò ní ká. Tó wà lẹ̀ jẹ́ tó wà lẹ̀ pọ̀ fún gan. Tó wà lẹ̀ pọ̀ fún bí yẹ kó ti kékeré.
Kó
Ẹ bá mi kọ F1444, please, F1444. Kí n play ọ̀rẹ́ sọ. Kẹ́ ẹ wá wò ó pé bóyá apology àbí kò apology. Màá play gbogbo tó sọ àdákẹ́. Kẹ́ wá wò bí ọmọ alẹ́ tí lápá ìbóyá apology àbí kò apology. Wọ́n ní kó lọ bẹ̀bẹ̀ ní o. F1444. Ẹ ṣí àì.
Wọ́n ti pọ̀ jẹ́ tó lè bẹ̀bẹ̀ lọ ni.
Ó ti pọ̀ jẹ́ tó lè bẹ̀bẹ̀ lọ. Ó tún lagídí.
Wọ́n tì í ní.
Ó máa ń wo ọjọ́ orí odidi former president. Bí Ọbásanjọ́ ṣe kúrò president, òun tún ní chairman gbogbo president Africa o. Tó ń jáde fún yẹn ni o.
Bàbá yìí sì nìyí dọ́là.
Ọbásanjọ́ òun ni president gbogbo fún Africa, gbogbo president tó wà ní Africa, òun ni chairman wọn. Chairman jẹ́ pé gómìnà ní chairman, ọba ní chairman, president, àwọn gómìnà tí àwọn gómìnà South West, wọ́n ní chairman.
Tí wọ́n máa ṣe ní pé kí ni bàbá yìí bá wọn sọ, kó sì mọ́ ní ló sábà sọ.
Ó mọ̀ pé Ọbásanjọ́ close mọ́ olórí ẹ̀ mọ́ bàbá. Ó ní òjá kó fẹ́ dáhùn. Ó ń rò lọ́kàn títí, ó ń rò pé Ọbásanjọ́ fẹ́ tẹ orí òun ba fún Ọ̀nìrìṣà nítorí ìyá tó máa jẹ́ àjù ti màálù tó kókò sí Fúlàní. Ọwọ́ ìyá tó máa jẹ́ àjù ti màálù tó kókò sí Fúlàní.
Kò sẹ́ni tó lè fọwọ́ rọ́ bàbá yìí sẹ́yìn, bàbá yìí sẹ́yìn ṣùgbọ́n lẹ́yìn yìí o, kò sẹ́ni tó lè fọwọ́ rọ́ bàbá yìí sẹ́yìn. Kò mọ nǹkan tó ṣe ní. Bàbá Ìyábọ̀ ló fẹ́ fọwọ́ rọ́ sẹ́yìn.
Ó bá bàbá Ìyábọ̀ lágídí.
Ó sì lè pàwà.
Ìyábọ̀ tó lọ o. Àkọ́bí Ọbásanjọ́ tó tẹ̀lé o. Ìyábọ̀ ó tún lọ, ó tẹ̀lé.
Ẹni Tàbí
Ó tẹ̀lé. Ó máa rò ẹni tó risk life ẹ̀ all the way from Abẹ́òkúta. Àbí wọ́n bí wọ́n lè rò pé ó ti kò ṣe president mọ́, kò lẹ́nu bẹ̀ mọ́. Ó sì jẹ́ ọ̀gá fún bàbá bá Tinubu. Gbogbo oníṣẹ́ àwọn gbogbo president Africa, not Nigeria. Ọbásanjọ́ ni chairman gbogbo president Africa. Gbogbo Africa. Pátá.
Pẹ̀lú tó ṣẹlẹ̀ sí sẹ́kọ̀ọ́
Àti Togo ní, àti Benin ní, àti kìíní ní, òun sì ní president gbogbo wọn. Bẹ́ẹ̀ á wò bó ṣe ní kwẹ́kwẹ́kwẹ́kwẹ́. Òun náà fi ṣe president wọn.
Ó ga ọ.
Ó ṣe kwẹ́kwẹ́kwẹ́ yẹn. Ó sì ní president gbogbo Africa pàpàtà. Òun ní chairman. Sorry, chairman wọn. Òun ní chairman gbogbo president Africa. Ọbásanjọ́ tẹ̀lé wò tó ṣe kwẹ́kwẹ́kwẹ́kwẹ́.
Bàbá yìí sì ní connection bó ṣe wà ní connection gidi sì wà.
Kò síbi tó bá lọ́wọ́ sí.
Lọ́wọ́ sí kí ni bàbá ìfẹ́ bá wọn sọ? Sọ ṣe ní.
Kí ló bá yẹ? Kò sí tó bá lọ́wọ́ sí tí ò lọ́wọ́ sí. Kò sí. Kò sí. Màá pílè tó sọ. Ẹjọ́ ẹgbẹ́ glove yẹn kó wọ́n 20 kábẹ́ẹ̀ kásìkìmẹ̀. Kẹ wá sọ bóyá ó sọ̀rọ̀ pé òun apology àbí kò apology. Ọ̀rọ̀ tó sọ ní àná òní. Yóò make apology àbí kò make apology? Bóyá kí mo bá jọ gbọ́.
Ọba ìmúbà, ọba tó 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 tó.
Kábíyèsí alákọ̀ọ́ ti àgbọ̀ Babalógun ìlú ọbẹ̀ ẹ̀sùn. Mo kí gbogbo àwa àwọn ọba náà tí wọ́n wà ní ìlú ẹ̀rọ sí nínú àìmọ́sí ìtọ́kùsọ̀rọ̀ yìí. Mo kí gbogbo àwọn ọmọ ìlú Ìsẹ́yìn náà. Ẹkú bàbá sí pẹ̀lú kábíyèsí Àsẹ́yìn náà. Ẹ̀sùn gbogbo àwọn agbófinró.
Yeah, good evening.
Ẹ kálẹ́, ẹ káàsán o.
Ẹ káàsán, ẹ káàsán.
Yes, sir.
Yeah, sorry, I think I'm the right page because I was coming from one by a guy named Mr. Adedayo. I don't know if you hear.
Kí lẹ sọ yìí?
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi?
Mo ń gbọ́, mo ṣe ń gbọ́ yín dáadáa báyìí ni, ẹ sọ̀rọ̀ yín.
Okay. Mo ní pé mo ń bọ̀ látòrí péjì kan báyìí láti sọ péjì náà, ọkùnrin kan lónìí, á pè ní Mr. Adedayo, something like that. So à ń sọ̀rọ̀ ọ̀rọ̀ Ifẹ̀, something like that. So I was trying to make my submission that I hear talking about.
Ẹ sọ submission yín bí ẹ má worry. Ẹ ráyè sọ̀rọ̀ níbẹ̀.
Okay.
Àbí ẹ sọ̀rọ̀, ẹ sọ ọkọ tó fẹ́ sọ, ẹ sọ mi. Ẹ ọ̀rọ̀ bàbá wa náà làwọn bí fún ẹ.
Okay, ẹ jọ̀ọ́, ṣé mo lè fi èbó sọ? Yorùbá is not too much now. Like that, so I.
Àwọn Òdùduwà làwa bí o. Bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn náà wà ó bẹ́ẹ̀ ṣe bí. Ẹ sọ èdè mi ò, ẹ má fèdè lédè alẹ́ kéde lédè bí. Èdè títí wa ló ṣe pàtàkì Ẹ jẹ́ ká máa lo èdè wa láti fi máa bára wa sọ̀rọ̀ ló dáa.
Ọ̀rọ̀ kò sí wàhálà. Ọ̀rọ̀ kò sí wàhálà.
À ń gbọ́ yín.
The reason why tí mo fi wáyé báyìí ń tẹ́ pé inú mi dùn gan tí mo rí péjì yìí, mo pé mo rí the first time tèmi náà rí péjì wọn ní àbọ̀sá fọ́tò kan gbé síbẹ̀, fọ́tò kan tí ò dá báyìí. Ìgbà tí mo sá mo dúró ń bẹ̀ díẹ̀ pé kí n gbọ́ nǹkan tá a sọ. It's not making any sense to me, so I was like, "Ah, ibo ni gbogbo eléyìí ti bẹ̀rẹ̀? Ọjọ́ wo gbogbo eléyìí ti bẹ̀rẹ̀?" I no still understand. So I went up and then I tried to like maybe, ah, there's no need for all this stuff. Nǹkan tí mo fẹ́ jẹ́ láti sọ fún wa pé there's no need for this stuff. Ọmọ Yorùbá ni wọ́n, ọmọ Yorùbá ni wá. Èwo ni pé àwa Yorùbá wa ń bára wa jà nítorí who is superior? Like, I don't understand. Superior for where? Tí àwọn ọba wa tán bá jọ tán bá ní wàhálà pẹ̀lú ara wọn, kí ló kàn wá? The thing is kind of confusing, and right now èmi tí ń rò bóyá kíní yìí political ni, bóyá it's political motivated, or maybe there is something one place somewhere that I don't know about. But right now I can tell you that I'm confused and I'm also ashamed, like àwa ọmọ Yorùbá wa la wá ń ṣe a fẹ́ máa ságara wa lórí TikTok kí gbogbo ayé máa rí i pé Yorùbá àwọn ń jà yín torí pé ọba méjì àjọ ń lọ́rọ̀ papọ̀. Ẹ wo gbogbo kíní yìí, ẹ̀ ilé pa fún yín, kò make sense, kò sì dùn mọ́ mínú. Àmì ṣiṣẹ́ kò dùn mọ́ mínú níbi pé all this stuff are just.
Ẹ jẹ́ kí ẹ jẹ́ kí n sọ̀rọ̀ síbi tí ẹ ní sùúrù. Hello, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ síbi tí ẹ sọ̀rọ̀ dé.
Okay.
Mo máa kọ́kọ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín torí bí ẹ ṣe gbé ọ̀rọ̀ ẹ ní ọba méjì ń jà pé kò kàn wá. Ọba wo lẹ rí? Proof wo lẹ rí pé ọba méjì ń jà? Torí pé èmi èsì ọba ẹyọ kan ni mo rí tó ń gbá rẹ̀ ń jà. Mi ò ní proof ọba méjì ń jà lọ́dọ̀ tèmi. Ọmọ tẹ́ ń wò yìí tó ń jọ̀ wá dé yìí nìkan ni mo rí tó ń jà. Mi ò rí ibi tí Ọ̀ọ̀ni òrìṣà tó ti ń jà tẹ́ dárúkọ. So ibi tá a lè wá yìí sí, kì í ṣe pé bóyá bàbá Ọ̀ọ̀ni òrìṣà ń bá anybody, torí ní ọba wà mi ò nǹkan tí ìbá ti ní proof ẹ̀ lọ́wọ́ mi ò kì í sọ ń bí.
Kò sí update tá a rí tí bàbá Ọ̀nìrìṣà ṣe. Ààrí ibi kankan tí Ọ̀nìrìṣà ti sọ̀rọ̀. Ààrí ibi kankan tó ti kó èkú, ó ṣe party, ó lọ. Wọ́n ríra wọn ní party, ó náwó, kò fẹ́ kí bàbá yẹn, gbogbo ẹ̀ la rí. Mi ò ní proof pé ọba méjì ń jà lọ́wọ́ ń tèmi lórí bí o, mi ò rí o. Èyí tí mo rí bí ni pé Ọ̀wọ́n Adé ó fẹ́ kó àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ tó fẹ́ fi, ó fẹ́ fi orúkọ Yorùbá kó wa lẹ́rú. Ó fẹ́ lo orúkọ Yorùbá láti tà wá sóko ẹrú ẹlẹ́ẹ̀kejì. Ó ń force orúkọ Yorùbá sí wa lórí. Ó ní ká máa jẹ́ Yorùbá, àdẹ kì í ṣe Yorùbá. Bèbí ti ṣẹ́jú. Èrò tí wọ́n mi tó ń lọ. A kì í ṣe ọmọ Yorùbá. A fẹ́ orúkọ Yorùbá mọ́. We say no to Yorùbá name.
Ṣé ẹ ti ń gbọ́ o?
A kì í ṣe ọmọ Yorùbá, kí anybody má pè wá lọ́mọ Yorùbá. Ọmọ Odùduwà ni wá, láti Ifẹ̀ láti wá. Èdè tá a dẹ̀ ń sọ lẹ́nu, èdè Ifẹ̀ ní, èdè ọ̀pẹ là ń sọ jáde lẹ́nu. A ṣe Ó fẹ́ lo orúkọ Yorùbá, ó ní orúkọ, ó ní Yorùbá là ń sọ, tá a dẹ̀ sọ Yorùbá rárá.
Èwo tó lè di ọ̀pẹ?
Ó tún pè wá lọ́mọ Yorùbá. Ohun tá a ṣe tó lè ṣe tiwa ló fọ̀ sí wa lórí. Ń tá a wà bí fún nìyẹn. Ń tá a wà bí fún ni pé bọ̀bọ̀ tẹ̀ ń wò yìí, ó fẹ́ force orúkọ tẹ̀ ṣe tiwa sí wa lórí. Ó lè fẹ́ gba ọ̀rọ̀ lẹ́nu, ó fẹ́ gbọ̀rọ̀ lẹ́nu wa. Ó ní ọmọ Yorùbá ni wá, ó ní èdè Yorùbá là ń sọ, tó lè jẹ́ pé irọ́ ni méjèèjì. Mi ìṣèdè Yorùbá, mi ìṣèdè kí sọmọ Yorùbá. So bàbá mi, point of correction, kò sọba méjì tó ń jà sà. Àwa, èmi àti yín ní bọ̀bọ̀ tẹ̀ ń wo ìfẹ́ lù ní jìbìtì tó fẹ́ tà wá sóko ẹrú ẹlẹ́ẹ̀kejì látara wípé ọmọ Yorùbá ni mí, àkíṣọ́ ọmọ Yorùbá o. Tẹ́ ẹ bá ní proof, màá fi hàn yín o. Ó ní òun, àwọn làwọn ní Yorùbá lọ́jọ́, èdè ẹnu wa àwọn làwọn ní, tó lè yẹ pé irọ́ ni. Mo ní proof tó back mi pé èdè tí mo sọ yìí kì í ṣèdè Yorùbá o. Mo ní proof tó back mi pé mi ò ó fi Ifẹ̀ ní mí, pé Ifẹ̀ ni mo ti wá, Ifẹ̀ ni ìran mi ti jáde, káàbí lọ tẹ̀dó sẹ́kìtì.
Wàhálà ti dé o.
Mo ní proof ẹ̀ lọ́wọ́. Mi ò ní proof pé tó ń sọ fún mi pé dandan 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 ọmọ Yorùbá ni mí, mi ò ní lọ́wọ́.
Ọmọ Yorùbá ní gbogbo wa.
Kò sí nínú ìtàn, mi ì rí ìtàn kankan tó bá ìtàn Yorùbá lẹ́yìn ìtàn Odùduwà nìkan ni mo mú, ni mo ní lọ́wọ́. Ìtàn Odùduwà nìkan ló wà lọ́wọ́ mi. Bó ṣe jẹ́ nìyẹn.
Ó gbẹnu tán o.
Ìjọba ti fẹ́, ìjọba ní ìjọba sọ sí àgbọ̀ yìí.
Yes, yes. Okay, mo gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ sọ ni mo gbọ́, but one thing lèmi ò tún sọ.
Mo ń jà fún, mo ń jà fún mi, mo ń jà fara mi, mo ń jà fẹ́ tó bá kó mi lẹ́rù ẹlẹ́ẹ̀kejì. Mo fi jáde síta, èmi ni mo sọ lórí ìkànnì yìí. Àwa jáde pé kọ́ máa kó wa lẹ́rù ẹlẹ́ẹ̀kejì, kó dẹ̀ máa àwa lórí ìkànnì yìí. Àwọn oṣù ọmọ Yorùbá, ọmọ Odùduwà làwa ń tà ń pariwo bí nìyẹn. Sòṣèlú nìyẹn, aṣọ ọmọ Yorùbá, ọmọ Odùduwà làwa ń bí. So a dẹ̀ ní right. Adult ni wa, ní right láti sọ ìgbà kí sọ ọmọ Yorùbá.
Ẹ ní right, ẹ ní left.
Gbogbo nǹkan tẹ́ ẹ sọ ló yé mi, everything tẹ́ ẹ sọ ni mo ti gbọ́. But to me, at the end of the day, I will still say it. Ọmọ Odùduwà, ọmọ Yorùbá o, or madam with you. Èmi, I'm from Osun State. I'm from Ikire, Osun State. So you can see where I'm coming from. But nǹkan tí èmi tó fẹ́ sọ ni wípé anything tí ó wà máa fà pé bóyá ọmọ Odùduwà o, ọmọ Yorùbá o, or anything tí wàá máa jẹ́ ká máa sí àwa lórí lọ. Nítorí pé ibi tí mo ti ń bọ̀ yẹn.
No, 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 bàbá mi. A máa jà fún ẹ̀tọ́ wa, bàbá mi. Mo máa jà fún ẹ̀tọ́ mi, ẹnìkan kò lè pè mí lórúkọ tẹ̀ ṣe tèmi. Bàbá, tẹ́ wá pè lórúkọ tẹ̀ ṣe tèmi, tẹ́ bá fara mọ́, èmi ò lè fara mọ́. Mi ì lè fara mọ́. Màá play fún yín sísẹ́ bá fi dára yín gbọ́. Tẹ́lẹ̀ máa rí bàbá yín bẹ́ẹ̀. Màá gbé proof ẹ̀kọ́ jáde fún yín. Èmi ò lè fara mọ́ o kí máa jórúkọ tẹ̀ ṣe tèmi o.
Gbọ́ yín bẹ́ẹ̀ tí nǹkan tí mo tún sọ ni ó pé ẹ wò, gbogbo kìíní yìí ò necessary as in, I don't know about another person, but me personally, I don't feel comfortable with it, and I kan fi kó dọ̀tí ara wa jáde lọ pé káwọn ará àtà máa
Ìdọ̀tí kọ́, ìdọ̀tí kọ́.
We are not
Ìdọ̀tí kọ́ o. Ẹ kí lórúkọ ẹ̀?
To me, all this stuff, I don't
Bàbá, tọmọ ìyá méjì bá wọlé tán.
Ló sọ.
Wọlé tó bá rẹ̀ ní wọn bá wọn sọ dódó ní o.
Òótọ́ ló sọ, òótọ́ ló sọ.
Èmi ò kí ẹ̀pẹ́ anybody. Ọba máa wò mí láti Núpé, kọ́ máa wò mí láti anywhere. Mi ò kíà. Ní ayélujáyé mi ò kíà o. Mi lè jẹ́ kí anybody pè mí lókun tèmi. Mo kí ilé. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹni sùúrù kẹgbọ́ evidence ẹ̀kọ́ máa gbé jáde fún yín. Kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ náà.
Ọ̀rẹ́, mo gbọ́ yín.
Ọmọ adélẹ̀ wò yìí o. Ọba tẹ́ wò lọ́kàn wò ní o. Tap, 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 please tap. Ṣé ti gbọ́? Tó o dẹ̀ rí bẹ́ẹ̀, káwá fọwọ́ jẹ̀rẹ̀kẹ́ ká máa wòran fún kí ni pé wọn àwọn máa sọ, a máa pariwo o. Bàbá, a máa pariwo yáyáyá, bó ṣe rí nìyẹn. Èkìtì lèmi ti wá. Ẹnìkan ò lè sọ pé Ọ̀yọ́ ló ní mí níbẹ̀. Bó ṣe rí nìyẹn. Ẹ òun gángan ọmọ tẹ̀wọ̀ bó tẹ̀wọ̀ ó lọ sí Sókótó. Ó ní òun lọ lórí òun ní òun ló èdè òun là ń sọ, òun lòun ní wá. Ẹ̀rọ o. Iṣu àtẹnumọ́nà kì í jóná mi, iṣu ọmọ àlè mọ́ wọn lé mi.
Gbogbo nǹkan tẹ
Tí mo ti jáde.
Ẹ, mo gbọ́ yín, gbogbo nǹkan tẹ́ sọ lórí mi ẹ̀yìn àti fídíò tẹ́ pé gbogbo ẹ̀ ni mo gbọ́. But one thing tẹ́mi ó tó máa tẹnu mọ́ tí tó máa sọ, for who cares to hear, that ẹ wò àti we have gone through that stage of fighting for 16 years. Abára wa jà for 16 years.
Àwa kọ́ nìyẹn, àwa kọ́ lè máa sọ yẹn fún bàbá. Kì í ṣe àwa o, àwa kọ́ nìyẹn o, ìyẹn ò kan àwa ń bí o.
Mo ẹ jọ ẹ jọ ẹ.
Àwọn tí mo play voice wọn fún Ọ̀yọ́. Irọ́, ẹ lọ sọ́yọ́, ẹ lọ sọ́yọ́, kẹ lọ sọ́yọ́. Ọ̀yọ́ ni kẹ ti lọ sọ. Ṣé èmi ni mo ṣe fídíò yìí jáde? Ta ló lè gbọ́ fídíò tí ò ní fàdá, tí ò ní fà kékọ́rí? So àwọn tó sọ̀rọ̀ yìí ní kẹ lọ bá. Báwo lè ṣe jẹ́ pé ilẹ̀ ní Yorùbá tí mẹ́ta Yorùbá rú? Ẹbí wọ́n léèrè pé báwo ni wọ́n ṣe jẹ́. Irọ́, ẹ lè lo ohun yín náà. Ẹ sọ bí ẹ sọ lọ́nà, kì í ṣe pé ẹ má pariwo
Ìyá kọjá rẹ̀ báyìí. Ẹni sùúrù, máì máa jẹ gbàgbó tó serious ẹ má bá lọ, ẹ má ti sùúrù, ẹ má bá lọ.
Ẹ má sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi. Kì í ṣe pé kẹ́ ẹ má jà ọ, kẹ́ ẹ má sọ pé ẹ má sọ ẹ má jà fún kàtẹ́ òkè orí àti fún ibẹ̀. Ní tí mo kà sọ pé kẹ́ ẹ fún mi jà, tí mo ní pé kẹ́ ẹ fún mi lọ pé I just want to pass a message to my fellow Yorùbá, to my voice now. Bí bóyá ọmọ
Àwa kì í ṣọmọ Yorùbá bí. Ẹ bá fẹ́ pass message ẹ ló. Ẹ bá fẹ́ pass message bí ẹ sọ pé ẹ̀yin ọmọ Odùduwà, mo fẹ́ pass message sẹ́yìn ọmọ Odùduwà, kò sọ́mọ Yorùbá bí báyìí.
Òkè, ẹ̀yin ọmọ Odùduwà, ẹ̀yin òkè, ẹ̀yin ọmọ Odùduwà àti ẹ̀yin ọmọ Yorùbá bẹ́ẹ̀ tó bá fi gbé gbogbo eléyìí.
Kò sọ́mọ Yorùbá bí.
Dáadáa lórí bẹ́ẹ̀.
Àwọn tó ń
Wọ́n ti kí sọ fún yín ní ó
Kò sí kì í ṣe divide and rule.
Ẹjọ́ ẹjọ́.
Ọ̀ kì í ṣe divide and rule.
Kí sọ fún yín ní ó
Kò sí tó jẹ́ divide and rule níbi kankan.
Ẹ wò àwa
Kò sóhun tó jẹ́ divide and rule níbi kankan.
Sọ́ba wa that don't really matter.
Tó ti yé yín. Ẹ jẹ́ ká disturb ara wa o. Ẹ jẹ́ ká disturb ara wa o. Ká disturb ara wa ní tí ó dáa.
Balance.
Irọ́.
Not all this supremacy battle into pé ọmọ Yorùbá, ọmọ.
Wọ́n ti mú sáàrin o.
We are not gaining anything.
Wọ́n ti mú sáàrin.
Wọ́n máa fẹ́ pọ́nrán wa ni.
Lọ sí life oní life, lọ sí life kẹ́kọ̀ọ́ máa sọ̀rọ̀ náà. Èwo la dé lórí life oní life? Excuse me, excuse me, guys. Excuse me. Nínú òyìnbó tó fẹ́ sọ̀rọ̀, òyìnbó náà dùn lẹ́nu ẹ̀. Yorùbá ò ṣe kí ó ṣe ẹ́ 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 ó ṣe ẹ́ ẹ́ ẹ́. Go and open your fucking life. Go and open your own life. Go and open your own life, please. Go and open your own life. Go and open your own life. Lọ sí life tiẹ̀. Lọ sí life tiẹ̀, ọlọ́gbẹ́ni. Ah, anybody jáde báyìí o. À ń gbára wa nímọ̀ràn ni. À ń ṣíra wa létí ni o.
Ẹ ṣáàjì, ẹ má da ilẹ̀ Yorùbá.
I'm not fighting for political reasons. Stop that. Stop that shit. I'm not fighting for political reasons. You are doing for political reasons. That's what we know you for. You people are politicians. Guy, can you get the fuck out of this set? God lẹ́nu ẹ̀, God lẹ́nu ẹ̀, ó sọ pé I want to speak òyìnbó. Kí ló ṣe náà? Ó lè bá tó sọ pé I want to speak in English. English knows lẹ́nu ẹ̀. Bàbá yìí kò àti kò gbàgbé àti kò kọ́ ra ẹ̀ lọ́sẹ̀. Bàbá yìí ò ṣe aláàṣù, àárọ̀ yọ̀ bàbá yìí, àárọ̀ yọ̀ bàbá yìí, báyìí máa wọlé káàkiri àwọn mùsùlùmí. Mùsùlùmí bàbá yìí, mùsùlùmí bàbá yìí. This guy is a Muslim guy, he's a Muslim. Báyìí bàbá yẹn ń ka ìkànnì káàkiri
Ní àfáà ni bó ṣe wà yẹn, àfáà ni.
Àfáà ni wọ́n lé mi kan wá sí báyìí. Iṣẹ́ tó gbé fún lọ́wọ́ nìyẹn. Ẹ̀yẹ́ ká rí kọ́kọ́ tó ń sọ, ẹ̀ ká rí ẹ̀ ká dá ẹ̀ ká rí kọ́ọ̀dù ẹ̀ ká yóò ṣe.
Ẹ̀yin tèmi tó ṣàrí pé tí wàá lágbára báyìí, ó ti wá di gbàgbọ́ báyìí o.
Yá, ṣe ti rí i pé ọ̀rọ̀ náà ní agbára? Nǹkan tí Almaroof tó máa dálẹ̀ nìyẹn. Ẹ jọ̀ọ́, gbogbo ojú tó ń wò mí, ẹ bá mi share fídíò yìí kó dọ̀yọ̀, ẹ bá mi share fídíò yìí kó káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, kẹ́ẹ̀dẹ̀ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Mo tún padà bọ̀ o, mo tún padà bọ̀, information ṣì pọ̀.